Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nítorí ọ̀rọ̀ Mohbad, òun sọ pé
Ó máa dìjà o.
Lọ sọ pé Wùmí padà lọ jí lọ́lọ́ gbà
òun sọ pé wájú Àrífà.
Ẹ jẹ́ kọ́ra nílé ẹ má jẹ́ ká lọ sọ́nà ọbẹ̀ yẹn o.
lọ́wọ́ ìyá
Àrífà, ẹ sọ fún ìjọba ti pàṣẹ nítorí Mohbad.
This is
Fortunately, àwọn àdúrà wọ́n lè ti transfer, wọ́n lè ti extract àwọn kankan bẹ̀.
Ẹ mọ iye drag láti drag nítorí Mohbad, ẹ mọ bí ẹ nítorí Mohbad. Eléyìí sọ pé
Spicy gist.
So èyí táwọn ti extract
Ṣé kí n sọ àwọn nǹkan tó ti ṣe fún ẹ without bàbá?
Lọ́lọ́ kọ́ọ̀tì yẹn.
Àrífà, ẹ jẹ́ dúpọ̀ lọ́wọ́ ẹ̀, rally wo ló ti bá yín jẹ́ èyí?
Tell me what they have
Rally mélòó ló ti jẹ́ èyí? Rally mélòó ló ti jẹ́ èyí?
CCTV yẹn òun ni fídíò
I want to know bóyá bóyá mi ò mọ̀, mo fẹ́ mọ̀ lénìí.
Struggle wo ló ti jẹ́ nítorí ọ̀rọ̀ Mohbad yìí? Tí jẹ́ kankan.
Àrífà, mo fẹ́ mọ̀ nǹkan tí wọ́n ti ṣe lẹ́yìn bàbá.
Èèyàn kan lè má jà nínú ilé ọ̀bẹ.
Bóyá.
Àìmọye.
Baba was there.
Ló wá bẹ̀ yẹn.
Baba Ṣé bàbá ló invent coroner inquest?
Zomo ó lè jẹ́ Zomo ló wá parí iṣẹ́ ọ̀hún.
Ẹ ṣebí Zomo ló pull the trigger. Ṣebí ó ní òun ló pull the trigger. Ta ló?
Tell me, ta ló invent? Yeah, you want to tell me now. Ó yá, ta ló invent
No, I'm asking you question now.
Mi ìmọ̀dí tó ṣe fẹ́ mú ẹ̀mí ẹ̀mí Mohbad náà
Mi ò mọ̀, mi ò lọ school, mi ò mọ̀wé. Ó yá, Àrífà, ta ló invent coroner inquest?
Okay, coroner inquest, Falana ló kọ̀wé fún coroner inquest, not baba team at all.
Okay.
And who is Falana working for before Baba had a lawyer? He was working for the Aloba, yes or no? He was working for the Aloba, yes or no? It's not even funny.
Spicy gist.
It's not funny.
Ọ̀gá dé, mo fẹ́ lọ sùn. Spicy, nice talking to you. Nice talking to you, Spicy. Mami.
Why they actually stopped from investigating is because they realized
Ending of ending last year jẹ́ iṣẹ́ ìjọ justice for Mohbad, and ìgbà yẹn náà rí kí ni mo máa ń pè é, orí MFM látijọ́ máa ń pàdé, bóyá kó máa bá yàn.
Wùmí ló máa ń support, mo mọ̀ náà. Mo mọ̀.
Ẹ má yẹ kó da brain yín rú o.
No, mo mọ̀ Spicy gist.
Mo máa play ìyẹn fún yín tó ti ṣe ìbáàdì.
Mo mọ̀ náà.
Tó bá wù bàbá, tó bá wù bàbá kó lọ dúró síwájú mọ́tò. Tó bá wù bàbá kó lọ dúró síwájú mọ́tò.
Èyí tí mo fẹ́ gangan, èyí tí wọ́n ti gòkè yẹn ni mo fẹ́, but unfortunately wọ́n ti rojọ́ jù níbẹ̀ yẹn.
Mo ta ló ń gba
Mi ò wá látàdọ̀ wọn tí Wùmí ń gbà yẹn náà, àbí?
The point is this.
Àbí ìgbà yẹn
Èmi ò bá ẹ sọ̀rọ̀.
Account wo ló fi fún yàn lion? Account wo ló fi fún yàn lion?
Nǹkan tẹ̀mí ń bá ẹ sọ.
Torí tó wà yìí kan kò tí ì tó level lion.
Nǹkan tí mò ń bá ẹ sọ ni kò dá ẹ̀. Answer my simple question.
Account wo ló fi fún yàn lion?
The question is very simple. Spicy gist. Very, very simple.
20 level tó wà yẹn kò tí ì tó fún yàn lion.
Mi ò wá látọ̀dọ̀ àwọn tí Wùmí ń gbà yẹn o.
Ìwọ ni kọ́kọ́ lọ fún mi money gun náà, kí ló ń ṣe ẹ̀ náà?
Nípa èmi sọ particular nípa tèmi, mi ò bá yín sọ nípa other people.
Ìwọ ni kọ́kọ́ ló fún mi. Àwọn wo ṣé kí tún bí ẹ débẹ̀ tó fẹ́ gbọ́?
Èmi sọ
Bọ́dí bí àwọn bọ́dí bí gan tún máa ń gift mi nígbà
Mi ò wá látọ̀dọ̀ àwọn tí Wùmí ń gbà yẹn náà.
Àwọn bọ́dí bí àwọn bọ́dí bí ní at any length.
Ẹ má fọwọ́ fún yín lion ní bó ṣe wà yẹn. Àrífà, account ẹ̀ ò tẹ lion ní bó ṣe wà yẹn. Level 20 ló sì wà.
Time tó dé láti ẹ̀wọ̀n, mo tún
Rose igi ewé tí bàbá Mohbad fi tó bá wọn. Account ẹ̀ ò tẹ lion ní bó ṣe wà yẹn, level 20 ló wà.
Spicy gist, spicy gist. Àjà jẹ́ ká get ara wa right. O ti ń sọ jìjà, èmi àti ẹ ò jà. Ó ló fẹ́ mọ nǹkan tí wọ́n ń ṣe without bàbá. Mo dẹ̀ béèrè ta ló kọ̀wé sí coroner.
Ṣe bó sọ pé wọn ò ní èèyàn tẹ́lẹ̀? Ìjọ ò ní wọn ò ní èèyàn.
A dẹ̀ sọ fún ẹ pé Fálànà ni, o tún ní bàbá ní Fálànà ń bá ṣiṣẹ́.
Ẹ tún ti fẹ́ gbé wájú lẹ́gẹ́sì dọ́dọ̀ Ṣèyí Tinubu.
Kó tó di pé bàbá lọ change lọ́ọ̀yà pé Fálànà ló kọ́kọ́ ń bá wọn ṣiṣẹ́.
Nígbà tí Ṣèyí Tinubu ò ní fẹ́ kí ìdí òun gbóná.
Àrífà, ẹ má yẹ kí díẹ̀ yẹn tọ̀tọ̀ rí yín
Sori pé spicy gist, you need advice.
Wọ́n á fi drag bàbá ẹ̀ ní.
jàre. Ẹ má yẹ kó tọ̀tọ̀ rí yín.
Bàbá ẹ̀ gan lòun ò lè dúró sórí social media.
Account tó wà lọ́wọ́ yẹn level 20 ní level 20.
Ó ti gbóná jù.
Tó bá give coin ló ṣẹ̀ máa wọ level 21 ẹ̀. Tó bá give lion àti money gun tó ń pariwo pò fún yín yẹn ló ṣẹ̀ lè wọlé. Gẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń sanwó fún ni kó lọ máa bú àwọn èèyàn, ẹ̀yin náà wá ń believe ẹ̀. Last year ní gẹ́ẹ̀ join now. Ibo ló wà nígbà tí Pẹ́kìsì tó gbọ́kadà tó tẹ̀lé ibi tó ti lọ gbé Mohbad tó ń tẹ̀lé kiri? Àbáyé wọn fẹ́ bàjẹ́ ni. Ibo ló wà nígbà tí Pẹ́kìsì wọn
Honestly, tá bá ní power tap, a máa stop show yẹn. 1.6 kìíní over how many minutes?
Tẹ béèrè lọ́wọ́ yìí.
Á jẹ́ pé
Question tí mo fẹ́ jẹ́ kó bá wa dáhùn. Hello ma, question tí mo fẹ́ jẹ́ kí àǹtí yẹn kó dáhùn kó tó di pé ẹ drop wọn, ẹ jẹ́ kí n bí wọ́n ní question because it's very stupid.
1.6
Wà stupid.
Any other name for her.
Ó ní ẹ bàbá lè petition or whatever sí ẹ sí mú bàbá ẹ Mr.
Tẹ́mi náà bá lọ sùn, sí wọ́n máa dà wá nù.
Muyiwa. Tí ìbáṣepọ̀ ya wèrè, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tọ́mọ ẹ̀ ṣaláìsí, èèyàn tí ó kí ẹni tọ́mọ ẹ̀ ṣaláìsí náà, ká tó wá wí ẹni tó jáde.
God bless you jàre, mo ti rọ́wọ́ yín.
Ṣé kò ṣe data lẹ́nu yẹn ń lò ní?
Ẹ tiẹ̀ jẹ́ kí mi sáré
Ṣe bí èèyàn kan jókòó fún
Ó ní ó ní
Ṣèbí errand errand tó ń ṣe ṣèbí Tóyìn ló ń ṣiṣẹ́ fún Arìndínní.
24 hours, 1 hour,
He doesn't have anything upstairs now.
It's just a simple something. Then ẹjọ́ sà, ẹjọ́ gbogbo lé, question yìí mo fẹ́ throw ẹ̀ sí gbogbo lé, bóyá a lè fi ṣe topic, because mi ò understand gẹ́gẹ́ bí òye ọmọdé tèmi. Ẹjọ́ sà, ṣé ẹ bàbá ló yẹ pé kó lọ bá Mr. Muyiwa ni pé jọ̀ọ́ túbọ̀ ràn mí lọ́wọ́ sí i, àbí Mr. Muyiwa lá lọ bá bàbá pé ẹ jọ̀ọ́, ọmọ yín, a fẹ́ jà takuntakun láti bá wọn wá justice? Ẹ jọ̀ọ́,
Yomi àbí Muyiwa lẹ fẹ́ sọ?
Ẹ máa gbà mí lórúkọ Jésù.
Yomi, Yomi.
Ẹ́ mo máa download mo update
Àbí Mr. Mo àbí kí lorúkọ this Mr. Fabiyi? Yes, I'm so sorry, Mr. Fabiyi ló yẹ pé kó lọ bá bàbá wípé bàbá o, ẹ jọ̀ọ́ o, a fẹ́ jáde o láti wá justice fún ọmọ yín, àbí bàbá ló yẹ pé kó lọ bá Mr. Fabiyi pé ẹ jọ̀ọ́ o, ìtẹ́ ń ṣe o, mo nífẹ̀ẹ́ sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ̀síwájú, Ọlọ́run ràn mí lọ́wọ́? Ẹ jọ̀ọ́, question yẹn ò yé mi because ó ń dorí mi rú láti jọ mọ́. I'm just looking for ibi tí mo tẹ̀ ti fẹ́ béèrè. Maybe ẹ̀yin ẹ lè bá mi tẹ̀ mọ́lẹ̀ sí.
Ẹ jẹ́ kí n dá yín lóhùn. Ọṣẹwà, ọṣẹwà, ẹ jẹ́ kí n dá yín lóhùn ní ìmọ̀ tèmi ò kí bàbá yín bá tó dá yín lóhùn.
Yes, ma.
Nǹkan tèmi rò ní wípé kì í ṣe pé bàbá ò lè lọ bá family wa, but àwọn wèrè kan wà tó wá láti pit of hell, àti eléyìí tó jẹ́ pé babysitter ló ń ṣe, àwọn tó jẹ́ pé gbogbo ìdílé wọn, wọn ò lọ́mọ ológo kan rí débi tó máa kú dànù gan. Ẹ understand? Àwọn yẹn ló ń jòkó bíi pé àwa la wà ń bẹ̀, nǹkan tá a bá ti fẹ́ kí bàbá ṣe.
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n let me help you here.
Okay, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo lé, ẹ má bínú, first lady.
Yes, ma.
Okay.
Bàbá jáde pé kí àwọn tó bá ní tó jẹ́ blogger or àwọn tó ní foundation kan help wọn. Foundations márùn-ún sí mẹ́fà ló ti wá bá wọn. Táwọn ajá bàbá ń lé dànù. Òun ní dìdìrìn tó wá sí bíbá yìí, àwọn òpònú tí wọ́n bọ́ sórí pé.
Ẹ ti mọ̀ pé lady yẹn forí gbálẹ̀, ó ló ń bọ́ ṣe kinní kan gan, ó ń ṣe kinní kan gan.
Ọ̀nà yọ̀ ṣubú ní oyún sí wá ní dementia.
Kí ló gàn? Èló ni gàn tó ń gàn òṣì kiri tó ń sẹ́?
Ọyọ̀ ṣubú léwẹ̀ ni. Ọyọ̀ ṣubú léwẹ̀ ni.
Ó yọ̀ ṣubú nínú oyún ìgbà tí màmá ẹ̀ wí tó lọ wẹ̀ ń balùwẹ̀.
I really want to be mo rí sí tẹ̀sí jẹ́ kí n question kan tí mo tiẹ̀ fẹ́ bí òun gan. Because orí lady yẹn ò pé, ó kàn múnú bí mi because ibi tí wà mí
Ẹ mọ bí ti máa bá dìde rìn ni.
Anífá, báwo ni?
Ọ̀dọ̀ Tóyìn náà ti máa ń ba láràárọ̀ tó máa bú èébú kíní burúkú tó dàbí ẹ̀dìyẹ tó ń lọ sí.
Kíní burúkú dàbí ẹ̀rẹ̀ ẹ, ó ṣẹnu kúkú bíi ìdérí báyìí. Mo lọ́wọ́ profile ẹ̀, mo rí kó ti private account ẹ̀ purposely because of idiot.
Tó bá di 5 o'clock láàárọ̀ kẹ́ lọ wò
Kínú àti Tóyìn Alámàlà fi jọra.
Láti bí mọ́dà lóṣù méjì
Wọ́n wá láti
5 o'clock kẹ́ lọ wò wọ́n, máa gbó bí
Ẹjọ́ tó lọ lọ, ó ní bàbá lè competition, bàbá lè stop Yomi Fabiyi.
Àǹtí ẹ̀dẹ̀ fúnra yín wàhálà. Ilé yóò kàwé náà.
Ṣé tí Yomi tó bá step tó máa fọwọ́ bo Yomi lẹ́nu, ṣẹ́lómi ò tún ní dìde ni?
Àǹtí ẹ̀dẹ̀ gbàdúgbò yín náà.
This Mohbad, láti ìjọ́ tí wọ́n ti bí mi gbèsè ayé mi, mi ò rí ẹni tó kú rí bẹ́ẹ̀ tí gbogbo problem yìí tó tí mo rí tí òkìkí ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ yẹn rí. Mi ò tí ì rí ẹni tó kú bẹ́ẹ̀ yẹn rí tí gbogbo àgbáyé pátá bẹ̀rẹ̀ sí ní sun ẹkún. Mo fi títóbi Ọlọ́run bá ṣẹ̀rí, látijọ́ tí wọ́n ti bí mi sí ayé mi rí kí èèyàn kú rí, kí n dẹ̀ jókòó, kí ẹ̀rù dẹ̀ máa bà mí, kí n dẹ̀ máa ronú ọmọ mi ibi tí mo jókòó sí. Mi ò tí ì rí nǹkan bẹ́ẹ̀ dé pé mo máa wọlé ìwẹ̀, ẹ̀rù dẹ̀ máa bà mí láì mọ Mohbad. Ìgbà tó kú ni mo ṣẹ̀ṣẹ̀ mo rí tó kó ló kọ orin kan jáde.
Ẹ jẹ́ kí n sọ
Ṣé kò jẹ́ pé kí àwọn stupid family yìí mọ̀ yìí pé we lost image ẹ̀ mọ̀ bóyá mi mọ̀ nǹkan tá a lè tó fi kún diamond gan ní Nàìjíríà yẹn.
Ẹ jẹ́ kí n wá sọ kankan fún yín. Ẹ bí wọ́n wọ́n ṣe wà yẹn, wọn ò dẹ̀ lè deny yẹn pé ṣé Mohbad ò máa sọ fún wọn pé òtútù ibi tóun wà yẹn pọ̀.
Ẹbí wọn tún wà lọ́pọ̀ Mohbad
And this àwọn ẹlòmíì kan jáde, orí ẹ̀ ò kì í pé, kò ní làkàyè fẹ́ tó ń fa gbogbo wọn máa ní làkàyè jọ ẹlòmíì lọ àkànjáde máa lánàá máa pa.
Ẹbí wọn pé ṣé bàbá ṣé àwọn ẹ̀gbọ́n ẹ̀ àwọn ìyá ẹ̀ ṣé wọ́n ti lọ?
And you people ẹ gbàdúrà kẹ́ ẹ sọmọ nù. Ẹ má sọmọ nù, ẹ máa feel pains yẹn.
Which result?
Àwọn tó wá ń jà takuntakun ní gbogbo àgbáyé tó wá ń kígbe pé àwọn fẹ́ justice, ìṣàwọlá bí Mohbad ṣáà tán mi. Ibi tó ti yẹ pé ká mọ̀ pé ẹlẹ́dìí ọmọ yìí ń fẹ́ justice. I don't know what is difficult for all this family to just let us know the truth.
Ẹ wò nígbà tó bá mú spicy gist lọ Tó bá mú spicy gist lọ, wọn tó kù àríbi ìjókòó dáadáa.
Now èèyàn kan tún wá jáde, ẹ̀ tún wá ń pariwo ó lè ó ṣe kíní kan, kí ló jí? Ṣé lè ìjàlájà yín ló ti jí nǹkan?
Ìyẹn ò máa gbádùn.
Sílé bàbá yín ló ti jí nǹkan? I want anybody to come out, come wá drag.
Ẹ wò, ẹ kúrò lórí ọmọ, ẹ kúrò lórí ọ̀rọ̀ ọmọ ṣàgálà yẹn, ẹ jọ way forward.
Tó máa ń ṣépè.
Ẹ ẹ̀yin máa ń ní wàhálà lórí àwọn ilé àní tí ó bá ti mọ̀kọ́ dá nínú wọn.
Pé idiot tó ń bá mi jẹ kó àmójọ máa ń rúpè ní òun kàn ní làákàyè ní olóyìnbó burúkú, òyìnbó òṣì tó ń sọ kiri ilẹ̀ òyìnbó tí ò lè fi tí ó tó ẹ pátá ló máa fi tà at the end of the day.
Òyìnbó òyìnbó ló gbọ́, ẹ̀yin ẹ dúró kẹ́ wò dáadáa, ìbọn náà jù fún yín tẹ́ bá gbọ́.
Ó dẹ̀ bá sọ nǹkan, ó dẹ̀ tó twist, ó dẹ̀ bá sọ nǹkan, irú wọn náà máa yọjú ká gbogbo platform lóríṣiríṣi, wọ́n máa gbẹ́nu òṣì.
Wọ́n máa fò kiri bí wèrè.
Me, I did not even see the video.
Bóyá bóyá salary tó ń gbà yẹn kò wẹ́ná wẹ́ná olòṣì alágbe.
I haven't seen anything yet.
Onídọ̀tí.
Who? Me?
Yes, alágbe ni now.
David, David.
Everybody ti sọ ikú Mohbad, ibi tá ti mọ̀ nìyẹn.
Yeah, he came in right and left
Lọ́lọ́run la máa gbàdúrà. Tẹ́ ẹ bá dá company sílẹ̀, ẹ gba oríṣiríṣi èèyàn síbẹ̀. Tẹ́ ẹ máa sanwó fún ṣe bẹ́ẹ̀ ń jẹ lábẹ́ yín náà nìyẹn.
Okay,
Àwọn míì ti dìde níṣẹ́ tí Mohbad yìí náà kú náà. Ṣebí àwọn tí a rí níta là ń sọ pé ẹnìkan ti gba owó kan, wọ́n fún ẹnìkan ní àwọn tó ń jẹ́ lábẹ́lẹ̀ ńkọ́?
Ṣé wà ẹ má fúnra yín wàhálà. Tó bá mú spicy gist tó bá fà ní lẹ́sẹ̀ tí Mohbad mú Tóyìn tó fi lé lórí, a máa gba justice.
70,000 bí
No, kò tiẹ̀ sí nǹkan tó ṣe ní gbogbo yẹn, mi ò kò nothing concern me about all those people. It's just this idiot idiot tó kún bíbá yìí, òpònú aláìní làákàyè.
Ọ̀ṣẹ́ wà.
Ẹ kúrò lórí ẹ̀ kí
Kúrò lórí ọ̀rọ̀ ọmọ yẹn.
No, ẹ̀sìn mi ò fẹ́.
Ẹ jẹ́ ká move forward, ẹ jọ̀ọ́.
Máa like, but ìyẹn ó kàn fún mi ní headache.
Ẹ jẹ́ ká move forward. Ẹ jẹ́ ká move forward. Ẹ jẹ́ ká move forward. Yomi, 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 Yomi ni gbogbo wọn máa.
Stupid human being. Òpònú, tẹ́ bá dẹ̀ lọ wádìí irú wọn bẹ́ẹ̀ yẹn, ẹsẹ̀ títì ni wọ́n ti gbá wọn sùn. Tẹ́ bá lọ wádìí irú ẹlẹ́nu bí ẹnu èṣù yẹn.
Ṣàgálà ló ń ṣe jàre, ẹ fọmọ yẹn lẹ̀.
Kí ni Yomi gbà lọ́wọ́ wọn náà?
Ah, ẹ mọ̀ nǹkan tó ń pa wọ́n bà lórí ọ̀rọ̀
No, I just don't know. Máa yẹn forí jápá, wọ́n forí ṣe kíní kan. Máa yẹn kígbe káàkiri. I was there with that, was it not last 2 months?
Ṣebí torí Yomi náà
Mo wà pẹ̀lú Mr. Yomi ní platform. Àwọn náà ni wọ́n rí kébè. Bàbá wọn tó dẹ̀ fara gbígbó ló ṣàìfún òjé ká mọ̀ wọ́n.
Ọ̀ṣẹ́ wa, ẹ calm down. Ẹ mọ̀ nǹkan tó ń jọ àwọn people yìí nìyẹn.
Wọ́n bí wọ́n bá láti kéèyàn mọ̀
Owó owó wọn dáwọ́
Ẹ mọ̀ nǹkan tó ń dùn ọ̀ṣẹ́ wa.
Ẹ̀ mú re èèyàn ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀ṣẹ́ wa, ẹ máa calm down.
Mo wà pẹ̀lú yín mà.
Ẹ mọ̀ nǹkan tó ń ẹ mọ̀ nǹkan tó ń ṣe àwọn people yìí nìyẹn.
Fẹ́kìsì ló lọ mẹ́gùn wá. Fẹ́kìsì ló mẹ́gùn wá.
Àwọn wò pé tí àwọn public bá ti ń dáwó fún ẹ, tó bá ti ń dáwó fún Wùmí, kò sówó fún bàbá mọ́ nìyẹn. Wọ́n gbàgbé wípé owó téèyàn máa fi kọ́lé kò lè fi jẹ̀kọ. Ṣé mọ̀ nǹkan nìyẹn? Tí bàbá ọlá pé bàbá, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù. Ọlá tó bá yẹ pé bàbá ó máa ń jáde dáadáa sí TikTok, ó máa ń rí nǹkan tí irú àwa máa ń rí ni ẹ. Á mọ̀ wípé àwọn tó ń advice kọ́ máa ṣàbójú àwọn tó ti ṣe olóore ẹ, á mọ̀ pé àwọn yẹn gangan gangan ni wọ́n fẹ́ justice fọ́mọ òun. Tẹ́ bá lọ platform àwọn tí wọ́n sọ pé wọ́n ń jà fún bàbá yìí báyìí, according to them o, irú àwa ẹ̀ báyìí àwa justice.
Kò síbi tí bàbá kò sí nǹkan tí bàbá
Tẹ́ bá lọ síbẹ̀, gbogbo wọn tó bá ka gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n ṣe pé 400. Gbogbo àwọn tó ti jẹ́ kí bàbá yẹn kọ̀yìn sí millions of people, ẹ understand?
Bàbá ló ṣe rẹ̀, má jẹ́ ká sọ pé wọ́n kọ̀yìn sí bàbá náà yìí tó wà ní bàbá náà tí bàbá
Ok, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ kan ní, ṣé wàá bẹ̀ lọ́jọ́ kan ní orí live Mr. Latisne tí Múyìwá lọ bẹ̀ wọ́n pé kó má bínú kìnnì kan kìnnì kan. Ìgbà tí Múyìwá kúrò ń bẹ̀, ẹ rí irú ẹ mọ nǹkan tó ṣe fún máa yẹn, ẹ mọ bó ṣe ń drag ẹ, eléyìí tí ń bẹ́ẹ̀rì iṣẹ́ fẹ́ sá lọ ni torí kò yé mi o. Ẹ mọ nǹkan tó ṣe fún máa yẹn.
Mo fẹ́ lọ sùn ní ẹ màámi, mo fẹ́ lọ sùn ní.
Wọ́n ó dàrú sọ wọ́n ní pé ẹ
Màámi.
Tó bá ṣe ń yẹn sẹ́yìn, ó máa ń
Wọ́n Mr. Mrs. Spice Gist, mo rí pé ṣì wà ní online. It's better you should be learning. It's better you should be think very well before you talk. Nǹkan tó ń pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́kùn, ẹ̀yin wọ́n sọ pé kí lẹ́ni bàbá ò fẹ́ justice. Ọjọ́ jàre, àwì mo fẹ́ bọ́ sílẹ̀ pé woman yẹn sì máa jẹ́ kí n sọ nǹkan tí ó yẹ pé kí n sọ jàre.
Ọṣẹwà, Ọṣẹwà.
Ọ̀ṣẹ́wà, ẹ mọ nǹkan ni ẹ, nǹkan tó ń ṣe wọ́n ni wípé wọ́n rò pé
Ọṣẹwà, ẹ má bínú. Different people with different opinion, a máa rí nǹkan kan náà in different ways. Ẹ jọ̀ọ́.
Torí ẹ̀gbọ́n kan lèmi náà ṣe gòkè o pé rubbish ló ń sọ jáde lẹ́nu.
Máa rí nǹkan ẹyọ kan náà in different dimensions. Ẹ jẹ́ ká kàn ká lè accommodate ara wa ló ṣe kókó. Ọṣẹwà, ẹ má bínú màá. Yeah, Tunisco, everybody, ó dàárọ̀ mà. Mọ̀mí má Ẹ mọ̀ pé mo láì orúkọ yín gan máa fi ń kọrin ni.
Ó dàárọ̀ sà.
Má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀.
Àbí o, èèyàn burúkú ló pọ̀ nù wọn, wọn ò ṣe gbára.